A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀. Wọ́n tún ti wá kọlu ṣọ́ọ̀ṣì kan nílùú Abẹ́òkúta. Mo máa fi fídíò evidence hàn yín. Kódà gan, àwọn tí wọ́n lọ bẹ̀, tí wọ́n lọ rescue àwọn èèyàn nínú àwọn èèyàn wa tó wà nínú Àgbẹ̀kọ̀yà, àwọn ló gbé fídíò yìí lọ send ẹ̀ sí mi, torí mo sọ wípé mi ò fẹ́ sọ̀rọ̀ nípa anything tí mi bá ti ní evidence. Mo sọ pé mi ní sọ kankan mọ́ nípa ọ̀rọ̀ tí mo ti ní mi ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí bá kọ́ gbọ́, tó lè jẹ́ àyè sọ ọ̀rọ̀. Eléyìí tí mo ń sọ yìí nísìnyí, ẹ bá mi share ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, video evidence wà lọ́wọ́ mi tí mo dẹ̀ lè tọ́lọ́ bá ní kí ẹni yẹn wà online, mo lè pe ẹni yẹn kẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Gbogbo àwọn ìdí tí a fi ń sọ lélẹ̀ pé kí tó bá ṣe ṣe kó fi wálẹ̀ ní kíákíá, kó jẹ́ káwa ọmọ Yorùbá ká lọ dá dúró, torí ìlú yóò fẹ́ pé wa kò pé, kò tiẹ̀ pé wá ní odindi church tí wọ́n ti ń sin Ọlọ́run, odindi church tí wọ́n ti ń sin Ọlọ́run, àwọn jàǹdùkú Fúlàní herdsmen wọ́n dẹ̀ ya wọbẹ̀, wọ́n dẹ̀ fìbọn fọ́ gbogbo nǹkan tó wà níbẹ̀. Ọlọ́run ló sọ pé káwọn Àgbẹ̀kọ̀yà tí mi ní dárúkọ wọn lórí afẹ́fẹ́, ṣùgbọ́n àwọn tá a mọ̀ ni tí mò ń bá sọ̀rọ̀, lọ́pẹ́lọpẹ́ wọn tí wọ́n rí sísà attack yẹn, tí wọ́n jẹ́ kọ́ anybody jí gbé níbẹ̀. Nǹkan tí mò ń sọ yìí, ó ti ṣẹlẹ̀ láti àti alẹ́ ìjẹta. Ó jẹ́ kí n ti wá sọ síta bọ̀. Mo sọ fún wọn pé tí mi bá rí video evidence gbogbo ibi tí wọ́n yìnbọn lù tó ṣe gbogbo ẹ̀, mi ì ní gbé síta. Wọ́n ti wá fún mi ní video evidence nísìnyí gbogbo, kódà orúkọ church yẹn wọ́n gbé síta. Kí là ń ṣe léè fún nítorí Ọlọ́run? Kí là ń ṣe léè fún nítorí Ọlọ́run? Ṣó nígbà tó bá pa gbogbo àwọn èèyàn tán ní Ogun State kí ìjọba tó bá wa dá sí ni? Ẹ lọ wo, tẹ bá wo ibi tí wọ́n ń kọlù jù nílẹ̀ Yorùbá, Ogun State yìí ni. Bàbá wa ọmọọba Prince Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ yìí, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ yìí, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Ẹ má jẹ́ kí wọ́n kọ̀ máa pa àwọn èèyàn bí eṣinṣin. Ẹ wo bọ́ ṣe àbọ̀ máa ṣe o. Ẹ jẹ́ n play fídíò yẹn fún yín kó má dàbí pé ọ̀rọ̀ àhesọ lásán ni ọ̀rọ̀ tí máa bí sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi pín fídíò yìí kó kan gbogbo àwọn ará ìpínlẹ̀ Ògùn, kó kan àwọn alágbára tó wà lógùn State, kó kàn wọ́n lára, torí ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá sọ ń sìn kọ́ máa náà wò gbọ́ nígbà tó jẹ́ pé àwọn oníròyìn ò ní gbérú ẹ̀ síta. Ẹnu wú àwa ilẹ̀ ti lè gbọ́. Almost every day làwọn ajínigbé fi operate lógùn State. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ jọ̀ọ́ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sí i. Ọ̀kẹ́ jẹ́ play fídíò yẹn. Kí ló dé? Ṣé wọ́n ní káwa ta wà ní Ogun State, ṣé wọ́n ní ká máa nísinmi ni, àbí ṣé wọ́n ní ká máa wà láyé ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀yin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ gbogbo wa, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀run mi tó yẹ kó dé. Ṣebí ara ìdí tí bàbá wa ọmọ Adéyẹmọ ṣe Sunday Igboho tí wọ́n fi ń pariwo lélẹ̀, ṣé tí nǹkan báyìí yóò bá máa ṣẹlẹ̀, ṣé bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣé tí nǹkan báyìí tí ó bá máa ṣẹlẹ̀, ṣọ́ máa ní ká dá dúró ni? Èèyàn mélòó ló ń pè fún ìdádúró ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tí ó bá ń ṣe àsìkò Buhari ta lù kọjá ẹ̀, tó jẹ́ pé àwọn Fúlàní tí wọ́n di gògógóngò wa mú báyìí, tí wọ́n fẹ́ pa wá, ẹ kò tẹ́ tó fẹ́ pa wá, tó ń pa wá, tó máa wọlé lọ, tó máa wọlé, tó máa jíyàn gbé, tó máa gbé lọ, tó máa béèrè ransom. Fulani were invading Yoruba land gradually and some Yoruba are yet to know the truth. Young Timmy, you are right.
Òótọ́ lẹ sọ. Tábàdé ń sọ nísìn kọ́ máa ná yájú sáwọn àgbàlagbà. Tábà ń sọ nísìn kọ́ máa ní wọn respect àwọn àgbàlagbà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá dìtàn. Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó gún kó ilẹ̀ Yorùbá. Ogun abẹ́lé ni wọ́n fi ń jà wá yìí, ogun abẹ́lé ni. A sọ pé kẹ́yìn àgbààgbà kẹ́ gbégun àbí bí kẹ́ gbé kọ̀ọ̀kan. Àwa ọ̀dọ́, ẹ pè wá jọ, ẹ pè wá jọ, ẹ declare wa as security. Ó ti tán. Kò nídìí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ń dá sí àbí nǹkan kan. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, látòrí bàbá wa Ìbà Gani Adams, látòrí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, látòrí bàbá wa Àwùjalẹ̀, ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ́ personalities nílẹ̀ Yorùbá, ẹ pé àwa ọmọ yín, a máa jáde tán. Ṣọ̀gbọ́n apàbàtà apàjọwọ́jọwọ́ etí ẹ̀. Àwọn Fúlàní wọn ò ní level. Mo fi Ọlọ́run búra fún yín, kò ń ṣẹnu, wọn ò ní level kankan. Ẹ̀yin bàbá wa lè fún wọn level. Báwo ni ẹ̀yẹ̀ ṣe ń fún wọn ní level? Ní wípé tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ẹ máa tù wá náà ní. Lóòótọ́, àgbà ò kì í fẹ́ kí ìlú bàjẹ́, ṣùgbọ́n eléyìí ò kì í ṣe pé ìlú fẹ́ bàjẹ́. A ní alẹ́tọ̀ àti defend ara wa. Kódà lábẹ́ òfin Nàìjíríà, you have the right to defend any attack. Ẹ jẹ́ kí n play kíní fún yín kẹ́ gbọ́, kẹ́yìn náà wá mọ̀, kẹ́ mọ̀ pé àwọn arábí wọ́n ní mission. Ibi tí wọ́n tún lọ kọlù yìí, church ni o. Church níbi tí wọ́n lọ kọlù yìí o, church ni o, ní Ogun State. Màá play ẹ̀ sí. Kò tún wá ṣe church lásán, Celestial Church of Christ, Celestial Church of Christ. Kódà gan, inú fídíò yìí, ẹni yẹn fi bọ́ ṣe fìbọn dára sí gbogbo ara church yẹn. Mo wá ń sọ lọ́kàn mi gbà tí wọ́n fi ń yìnbọn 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 tó ń ṣe ogun eléyìí, kí security agent kankan ní Ògùn kan má lè dá sí. This is terrible. Ramja gan ló ti ṣẹlẹ̀, Abẹ́òkúta, òkè Abẹ́òkúta ló ti ṣẹlẹ̀. Onígbọ̀ngàn Ramja Abẹ́òkúta ló nìkan tí mo sọ yìí ti ṣẹlẹ̀. Tó bá dàbí irọ́,
Lálẹ́ yìí, Òun rèé o, ẹ wo ẹ, òun rèé o, tí wọ́n sọ fún everybody pé Yorùbá nation ló lè ṣe, Yorùbá nation ló lè ṣe.
mo máa fi wọ̀nyí.
Tẹ́ ń pariwo one Nigeria, one Nigeria, one Nigeria. Ẹ èní ni on the 25 of August 2023, ibi tí àwọn kidnapper ti wá attack wọn lálẹ́ yìí, òun rèé o.
Ṣé ń gbọ́?
Òun rèé o. Ibẹ̀ ni gbogbo wa wà, gbogbo Àgbẹ̀kọ̀yà pátá.
Kódà pálí àná gan ni.
Nígbà tí wọ́n ṣe fi ìbọn dára ní gbogbo ibi tó yìnbọn sí lọ sẹ́yìn bọ̀. Olúwa ṣeun, àjẹ́ kan rí anybody.
Ṣé ń gbọ́?
Kan rí wọn gbé lọ o.
Àwọn ni wọ́n jẹ́ kó anybody gbé lọ.
Ṣọ́ọ̀ṣì yẹn rèé o, ṣọ́ọ̀ṣì yẹn rèé o. Ṣe ti rí adúgbò pé àjẹ́ kan rí anybody kan rí gbé lọ o. Wọ́n yìnbọn, wọn pa gbogbo nǹkan jẹ́ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni, òun rèé o. Àdé ń pariwo, a sọ fún everybody pé kò sí nǹkan tí ń jẹ́ wọ́n Nàìjíríà.
Ṣé ń gbọ́?
Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Wọ́n kọ̀. Òun rèé o. Inú igbó la wà lájò tábà wà aago nísìnyí àti wà bíi 2 o'clock. Ṣẹ́rí báyìí táwọn èèyàn wá gbé wá, ẹ̀rí báyìí tá a gbé wá lóríṣiríṣi.
Alẹ́ àná ló ṣẹlẹ̀.
Lóríṣiríṣi òun nìyẹn. Ẹ̀rí pé kò sí ilé kankan nígbà yìí ju ṣọ́ọ̀ṣì lọ. Inú igbó la wà báyìí o. Oòduà á gbè wá, kò ní gbọ̀dálẹ̀ o. Gbogbo ẹ̀yin ará diaspora tí ẹ bá ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ dìde kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀pà ọ̀pá.
Ṣé ń gbọ́?
Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀sọ́pàwọ̀ dìde o. Òun rèé lálẹ́ yìí, ó yẹ ká.
Àwọn tó ń sọ̀rọ̀ yìí, Àgbẹ̀kọ̀yà ni wọ́n o. Àgbẹ̀kọ̀yà òun làwọn tó ń sọ̀rọ̀ yìí. Ṣe báwọn tó yẹ kó máa ràn lọ́wọ́ rèé? Ṣe bí àwọn tó yẹ kí ìjọba pè ó yá, ẹ wá, àti pọ́nmọ́pọ́nmọ́ wa pé apá apá kíkanjú ní kẹlẹ̀ tí jágbẹ̀kọ̀yà. Ó yá, mo fún yín ní Mo fún yín ní nǹkan báyìí. Ẹ̀yin bàbá wa, ẹ lè ṣe é, ẹ lè ṣe é, ẹ lè ṣe dáadáa láti lè máa ókè ẹ̀ẹ́dẹ́gbọ́n tẹ́lẹ̀ sọ nísìn. Àwọn ni wọ́n jẹ́ kí wọ́n réyàn gbé lọ, àwọn ni wọ́n jẹ́ kí àwọn Fúlàní yẹn kọ́ réyàn kọ́kọ́ kó lọ ní church yẹn. Ẹ wá imagine pé bóyá wọ́n réyàn kó lọ, ẹ mọ iye tó máa lọ fi gbà wọ́n ní. Ìtìjú tiẹ̀ ní fún the whole of Ogun State pé Fúlàní wọlé, ó jíyàn gbé wọn, pé wọ́n dẹ̀ succeed. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ dìde o, ẹ dìde o, torí tí kìíní bá fẹjú tán, apá wa lè má kà mọ́ o. Ó sì ń dà báyìí. Ẹ pé àwa ọ̀dọ́ jọ, ẹ rán wa níṣẹ́. A ní bí a fẹ́ pa wọ́n àbí anything, a lè jáde síta, ká wà gẹ́gẹ́ bí security, ká máa resist attack wọn. Tó bá gbé attack wá, kí a defend àwọn tó wà bẹ́ẹ̀, torí ibi tí ọ̀rọ̀ ìlọ yìí, tó bá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa wọ ààfin lọ bọ́ tí wọ́n tẹ̀ tí máa jí ọba gbé. Tó bá yá sí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ governor's office, kọ́ máa bẹ̀rẹ̀ sí ní wọ. Oh my God, àwọn nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ dẹ̀ sọ fún wa wípé ká dákẹ́, ká káwọ́ gbéra. Ẹni ká káwọ́ gbéra ẹ́, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger ò tí tó yìí tí àwọn táwọn junta fi jájọba gbà. Nǹkan tó ṣẹlẹ̀ ní Niger kò tí tó 10% nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà o. But torí pé ní Niger Republic ọwọ́ wọn wà báyìí, àwa ò lè sọ pé àwa fẹ́ jájọba gbà, ṣùgbọ́n ẹ ṣe nǹkan tó tọ́ ta lè fi dáàbò bora wa. Ẹ ṣe ohun tó tọ́ tí a lè mo ló gbé lọ, kò fẹ́ dànù. So ẹ bá wa ṣe nǹkan tó tó, ẹ bá wa ṣe nǹkan tó tọ́, ẹ bá wa ṣe nǹkan tó tọ́. Nǹkan tó ń ṣe fáwọn èèyàn wa yìí, ó ti ṣe kinní jù, ó ti rampant jù. Tó bá tún máa di alẹ́ ìní ìsìn, a tún máa gbọ́ míì. Tó bá tún máa di alẹ́ yìí nísìn, a tún máa gbọ́ míì. Celestial Church of Christ ni wọ́n ti ṣe lè nígbà tí wọ́n ṣe ti Redeem tó mú jẹ. Báwo ni wọ́n ṣe ní extend sí church míì kọ́ tún ti ṣe ti ìṣẹ̀lẹ̀ báyìí? Ẹ̀yin Christian Association of Nigeria, ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ̀dẹ̀ sọ nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti jẹ́ dòdò, ẹ lè sọ òdodo tí ẹ tiẹ̀ fi lè allow Muslim to Muslim ticket. Kí ni ò lè ṣẹlẹ̀? Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán kójú wa tó là, nígbà táwa ní nọ́mbà láti lè fi resist attack mọ́? Ìsinyìí tí wọ́n ti pa wá tán, táwa ọ̀dọ́ sì pọ̀, à ń pariwo nísìnyí, ẹ̀ sọ kankan sí. Ṣó wá dìgbà tó bá ti fẹ́ pa wá tán, tí à ní population mọ́, tá à ní nọ́mbà mọ́, tí à tágbára wa ò lè ká wọn mọ́, ṣé gbà ilẹ̀ ẹ̀ṣẹ̀ máa wá sọ pé òkè o, ká lọ defend ra wa? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé nílẹ̀ Yorùbá, ọmọ akin pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀rù tó ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wípé bọ́n ṣe ṣe fún Ìgbòho, ṣé wọ́n ní ṣe bẹ́ẹ̀ fáwọn? Nǹkan tó ṣe fún Ìgbòho, ṣé wọ́n ní ṣe bẹ́ẹ̀ fáwọn tó máa tì àwọn síwájú, tó máa yọ ṣọ́ọ̀kì? Ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin àgbààgbà wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, afọlọ́run bẹ̀yìn ni, ẹ wá nǹkan kan ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn. Ẹ wá nǹkan kan. Wọ́n tún ti ń dọ́gbọ́n bẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé nígbà tí Buhari kọ́kọ́ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, ìgbà tó yá ó fẹ̀jú tán, apá ò ká mọ́. Nísìnyí báyìí, wọ́n rí pé ìjọba mi ló wọlé sí, wọ́n ránṣẹ́ díẹ̀díẹ̀ láti lè fi wò pé ṣé ìjọba ilé máa slack àbí kò slack. Bẹ́ẹ̀ ni bọ̀ tíjọba bá place manhunt lé wọn, tí wọ́n dá wa ọ̀dọ́ sínú igbó, tí wọ́n ní tábà ti rí wọn, ká máa mú wọn wá lóye. Dandan kọ́ ni káwọn ọ̀dọ́ pa wọ́n, kìbọn lọ́gbé dání.
Ọmọ Yorùbá tí wọ́n bá pa, nínú kó jẹ́ pé bóyá àsìkò ẹ̀ tó, tàbí kó jẹ́ pé bóyá ó jẹ́wọ̀. Bẹ́ẹ̀ ni nínú àwa ọ̀dọ́, Ọlọ́run gbà fún àwa ọmọ Yorùbá débi wípé Ọlọ́run fi ewé àtegbò kẹ́ wa. Ewé àtegbò tá dẹ̀ níyì, ó ju gbogbo nǹkan táwọn ọmọ Fúlàní gbé dání lọ. Kí ló wá dé tí Ọlọ́run jà fún wa tá a jà fúnra wa? Ẹni tọ́lọ́run bá jà fún, òun fún ara ẹ̀ náà ní láti respond. Tọ́lọ́run bá ń rí ẹ, jẹ́ kéèyàn rí ẹ. Nísìnyí báyìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu òkọ́ tún ti rán àwọn Islamic cleric, òkọ́ ti rán bá wọn ṣe meeting ní àná, ogun ara gbọ́. Òkọ́ ti rán wọn lọ sí Niger Republic pé kó lọ bẹ̀ àwọn junta force, torí àwọn yẹn takú pèsè kò jọ pé ọdún 3 àwọn fi máa tún ìjọba ṣe, káwọn tó dìtà míì bóyá àwọn máa gbé ìjọba lẹ̀, bóyá àwọn ò ní gbé ìjọba sílẹ̀. Káwọn tó dìtà míì bóyá àwọn máa gbé ìjọba lẹ̀, bóyá àwọn ò ní gbé sílẹ̀. Nígbà tó rí báwọn lórí wọn ṣe ń ṣe wọn, tó ń ṣe wọn bí ẹrú, àwa ò dẹ̀ sọ pé àwa fẹ́ ṣe irú ẹ̀, ṣùgbọ́n ẹ má bọ́ ṣe ń gbẹ̀mí wa yìí ti ń pọ̀ jù, bọ́ ṣe ń pa àwọn èèyàn wa yìí ó ti ń pọ̀ jù. Wọ́n ń ṣe wá bí ẹranko. Èèyàn ní wá, ẹ̀jẹ̀ tẹ́yìn náà ní lọ́rùn làwa náà ní lọ́rùn. Káwa ò ní bullet proof car. Aṣáàrí ẹni tó jẹ́ mínísítà tí wọ́n ń ra mọ́tò 300 million, mọ́tò 800 million tó jẹ́ bullet proof with full escort. Àwa ò ní escort, a ò ní security. Ẹ má yẹ kó pa wá tán, ẹ má yẹ kó pa wá tán, ẹ má jẹ́ kó pa wá tán kí ẹ tó fún wa ní òmìnira wa. Ó dà.